Babátúndé kọ lu mọ́tò onímọ́tò látẹ̀yìn, ó tún fìbínú pa dẹ́rẹ́bà ọkọ̀ náà. Géńdé ẹni ọdún 26 kan, Babátúndé Adéyẹmi, ti wà lákọlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn níbi tó ti ń géka àbámọ̀ jẹ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ jíìpù rẹ̀ kọ lu mọ́tò onímọ́tò lójú pópó látẹ̀yìn, èyí tí ìbá sì fi bọ́lẹ̀ kó tọrọ àforíjì tàbí kó wá bó ṣe máa ṣàtúnṣe ọkọ̀ tó bàjẹ́. Níṣẹ́ ló tún wakọ̀ gorí dẹ́rẹ́bà tó ní ọkọ̀ tó bàjẹ́, Ọ̀gbẹ́ni Ismail Ọbáfúnṣọ́, ló bá fi mọ́tò tẹ bàbá ẹni ọdún 46 náà pa, ó sì sá lọ ráúráú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù yìí pé ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú díẹ̀ lálẹ́ ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2022 yìí ni ìṣẹ̀lẹ̀ aburú náà wáyé. Babátúndé ni wọ́n ló wa jíìpù Lexus tí wọ́n kọ nọ́ńbà àkànṣe Olú of Ọ̀yà sí lára ọ̀hún, ó sì kọlu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó wà níwájú rẹ̀, èyí tí Ismail wà látẹ̀yìn, ṣùgbọ́n àkọlù náà kò pọ̀ rárá. Wọ́n níṣe ni páànù ọkọ̀ náà tẹ̀ wọnú díẹ̀. Ismail bọ́lẹ̀ láti wo jàǹbá tó ṣẹlẹ̀ sí mọ́tò rẹ̀, ó sì retí pé kí ẹni tó wakọ̀ kọlu òun náà bọ́lẹ̀ wo ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n Babátúndé kò kúrò lórí ìjókòó awakọ̀ tó wà, kò sì paná ọkọ̀ rẹ̀. Èyí ló mú kí Ismail lọ bá a pé kó bọ́lẹ̀ wàá wo àkọlù tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ọkùnrin náà takú, kò bọ́lẹ̀, kò sì káàánú bàbá àgbàlagbà tó ba mọ́tò rẹ̀ jẹ́ ọ̀hún. Ìwà ọ̀tá ajé tí Babátúndé hù yìí ló mú kí Ismail fura pé àfàìmọ̀ ni kì í ṣe pé ó fẹ́ dọ́gbọ́n sá lọ ni, ló bá lọ jókòó síwájú ọkọ̀ rẹ̀, ìyẹn lórí bọ́nẹ̀tì ọkọ̀ jíìpù ọ̀hún. Ó lóun ò ní kúrò níbẹ̀ àfi tí Babátúndé bá bọ́lẹ̀ tó sì ṣàtúnṣe sí mọ́tò òun tó bàjẹ́. Nígbà tí Babátúndé rí èyí, wọ́n ló bọ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣe láti wo mọ́tò tó bàjẹ́ o, kò sì sọ̀rọ̀ nípa àtúnṣe kankan. Níṣe ló lọ kìlọ̀ fún Ismail pé kó yára kúrò lórí bọ́nẹ̀tì ọkọ̀ òun, torí tí kò bá kúrò, òun máa fi mọ́tò pàdánù ni tàbí kóun wàá lọ tèfètèfè. Bẹ́ẹ̀ ni wọ́n ló lérí mọ́ bàbá àgbàlagbà náà. Bàbá yìí kò kúrò lórí bọ́nẹ̀tì ọ̀hún, ó ní àrà tó bá wu Babátúndé ni kó dá. Ni Babátúndé bá fìbínú kó sínú jíìpù rẹ̀, ó ṣínà ọkọ̀, ó sì kéré mọ́lẹ̀ débi tí bàbá òun fi ré bọ́, ló bá fi jíìpù gorí ẹ̀. Níbi tínú náà rúbò ó lójúdé, wọ́n ní lẹ́yìn tó ti gorí bàbá náà tán, ó tún fi ọkọ̀ rẹ̀ sí rìfáàsì, ó sì tún tẹ bàbá náà mọ́lẹ̀ látẹ̀pa láti rí i pé òun pa á kú pátápátá. Lẹ́yìn èyí ló tẹná ọkọ̀ ọ̀hún gidi, ó sá lọ. Ṣùgbọ́n má ṣe é lóògùn mámọ̀, àwọn tọ́rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí olóògbé ló lọ́ọ́ fẹjọ́ sùn ọlọ́pàá. Làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bá bẹ̀rẹ̀ sí wá afurasí ọ̀daràn àti ọkọ̀ Olú of Ọ̀yà tó fi pa bàbá náà kiri. Lẹ́yìn tí wọ́n fimú fínlẹ̀ dáadáa, wọ́n tọpasẹ̀ Babátúndé dé ilé bàbá ẹ̀ tó wà ládùúgbò Kéńtà Ìdí-Àbá lábẹ́òkúta. Ibẹ̀ làwọn agbófinró ká a mọ́ tí wọ́n sì mú un, àtòun àti mọ́tò bá dèrò àhámọ́. Ẹ̀ka tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn abẹ́lé lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà lẹ́lẹ́wé ẹran lábẹ́òkúta ní Babátúndé wà báyìí, gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá Ògùn CP Lánrè Bankole ṣe pàṣẹ. Ibẹ̀ ló ti ń ṣàlàyé ohun tó jẹ yó tó fi fìbínú pa ẹni ẹlẹ́ni. Wọ́n ní tíwádìí bá ti parí, ilé-ẹjọ́ ni wọn yóò taari afurasí apààyàn yìí sí láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.